Èmi ni Destiny Boy Saheed Adésínà.
Ẹ kú ọ̀rọ̀ èèyàn mà.
Ẹ̀zà.
Ẹ kú ọ̀rọ̀ ọmọ, ọdún á jìnnà síra.
Àmín.
Ẹ ní ṣókí, màá fẹ́ kẹ́ ẹ bá wa sọ bí ọmọ ọdún mélòó ni Destiny Boy?
Ó máa pé 23 lọ́rin ọdún yìí.
Ní ọdún tá a wà yìí?
Bẹ́ẹ̀.
Ìjẹ́ báwo gangan ló ṣe ṣẹlẹ̀ gan ní ọ̀rọ̀ awuyewuye tọ́rọ̀ kú ẹ̀ fi ṣẹlẹ̀? Ṣó sick ni? Màá fẹ́ kẹ́ ẹ bá wa sọ fún àwọn ará ilé tó ń gbò wá.
Ẹ ṣé gbogbo ẹ̀yà ara lé. Number one, Destiny lọ sí mi torí nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà ò mọ̀, èmi ya Destiny máa tàn mọ́lẹ̀ sí i. Bàtí Destiny tó bí first born wẹ̀, bóyá ó kún ọjọ́ 4 tí a fẹ́ lọ gbé ẹran ọbẹ̀ ẹ̀dún ní ìwọ̀n à ń fẹ́ fún lẹ́ran.
Ta ni ọbẹ̀ ẹ̀dún yẹn gangan gangan?
Ọbẹ̀ ẹ̀dún Ifáyọ̀mí, ẹni yẹn ló tẹ́fà fún. Ó dẹ̀ jẹ́ máàlù yẹn jẹ́ nǹkan tó like ẹ̀ gan-an bí ọmọ bíbí inú ẹ̀ wà ní Destiny wá gba ẹran, bàbá ẹ̀ síwájú, òun wà lẹ́yìn bàbá ẹ̀. Bí sickness yẹn ṣe wọlé yẹn, bó ṣe fọwọ́ gbárí mọ́ nìyẹn, bó ṣe ṣubú lulẹ̀ nìyẹn.
Ìyẹn ní bí ọdún mélòó sẹ́yìn nísìn?
Ó ti ń lọ bí bóyá bíi 2 years báyìí. Ṣé ti ń yé wa? Ṣá lọ́rọ̀ kan, láti bẹ̀ láti gbé lọ sí hospital báyìí, bẹ̀rẹ̀ sí pé ọbẹ̀ ẹ̀dùn ni ọbẹ̀ ẹ̀dùn mọ́ nǹkan kan. Àwa bẹ̀rẹ̀ sí pé ọbẹ̀ ẹ̀dùn yìí pé ó ti rẹ Destiny. Ọbẹ̀ ẹ̀dùn wa ní Destiny ò gbọ́dọ̀ kú o, gbogbo owó tó bá máa ná wa ká máa pè àwọn. Máàlù yẹn dẹ̀ ń tẹ o, wọ́n dẹ̀ ń send owó sí wa ní ẹsẹ̀kẹsẹ̀. Wọ́n hospital kìíní, hospital kejì, hospital kẹta.
Ìyẹn ọbẹ̀ ẹ̀dú.
Bẹ́ẹ̀ ni, wọ́n dẹ̀ send owó yẹn. Nígbà tí àwa rí bí sickness yẹn ṣe ń lọ, ọbẹ̀ tó wá ní, mo wá ní ọbẹ̀ ẹ̀dùn ẹjọ́ nítorí Ọlọ́run pé gbogbo hospital tá a dé, ẹ̀yin náà lẹ̀dẹ̀ ń fún wa lówó tá à ń ná yìí. Ìpè bá ọbẹ̀ ẹ̀dùn wa ní ọjà kákó máa gbé bọ̀. Nígbà tá a dẹ̀ débẹ̀ ṣoṣo wa náà, wọ́n ṣe fún wa lọ́ṣẹ̀ mi gan ni wọ́n ní kí n lọ wẹ̀ fún èmi náà, mo wẹ̀ fún nǹkan mi.
Ìyẹn lọ́dọ̀ babaláwo ọbẹ̀ ẹ̀dú.
Babaláwo ọbẹ̀ ẹ̀dùn. Adẹ padà wálé, ara ẹ̀ yá, kò ṣe mọ́. Láti ni wọ́n fẹ́ fàyọ láti jọ́ kejì kó mọ àtúgbè lọ lòbí. Torí gbogbo ọmọ Nàìjíríà, ìsọkúsọ tẹ́ ẹ̀ ń sọ, ẹni bá fẹ́ forúkọ ọmọ mi trend, ihun tó ṣẹlẹ̀ sí Destiny tí Destiny fi jẹ́ Ọlọ́run pé á ṣẹlẹ̀ sílé ẹ̀.
Irú àìsàn wo gangan ló sọ pé ó ń ṣe gangan?
Òkú òru làìsàn tó ṣe Destiny.
Òkú òru, ogún òru. Irú àìsàn wo nìyẹn mà?
Báyìí sàn yẹn bá yá ti mú, ó máa mú máa ṣe bíi wárápá báyìí. Tó bá jẹ́ ìyà tó bá ká lójú ẹ̀, tá a ti wá nǹkan lò fún, tá a ti wá nǹkan tó bá ká lójú ẹ̀, ó ti sọ di onígángangan, ó máa ń sáré kiri, a máa ń lè mú ni. A máa ń lè mú débi pé aṣáà ń paná ọ̀rọ̀ yẹn, àfẹ́ kí gbogbo ayé mọ̀ ìpín nígbà tó jẹ́ pásítà, àfẹ́ kó mọ̀. Tàbá dẹ̀ tàbá ti lọ sọ́ọ̀tún, ta lọ sósì, a lọ ṣọ́ọ̀ṣì, kò sọ́dọ̀ ọbẹ̀ ẹ̀dùn nìkan la dé dúró, a lọ rí babaláwo, a lọ gbogbo àìmọye ilé babaláwo tá a dé, àìmọye ilé pásítọ̀, ilé àfáà tá a ti ṣe nǹkan pé kíkí ní ẹ ṣá lè kí ọ. Ọbẹ̀ ẹ̀dùn náà dẹ̀ máa ń sọ yìí pé ẹni tó mọ̀ yìí kò mọ tòun o, pópára yìí pé òun fi nǹkan dèwà mọ́lẹ̀ nǹkan pé tá a bá tún rí nǹkan, a tún máa ń gba nǹkan níta, a máa ń gbé lọ sọ́dọ̀ ọbẹ̀ ẹ̀dùn tá a máa ń lò fún ní ibẹ̀.
Ibẹ̀.
Àmọ́ nǹkan tó ń jẹ́ kí Destiny máa kó máa ṣe mọ́ ọbẹ̀ ẹ̀dùn dáadáa ni pé tí Destiny bá débẹ̀, ó máa ń free, ó máa rí bí ṣe tọ́tù ṣe sósì, ọbẹ̀ ẹ̀dùn dẹ̀ ń lera mọ́. Ló fi jẹ́ wípé ìfẹ́ yẹn débi pé ìjọ kan mo dídì pọ̀ ọbẹ̀ ẹ̀dùn pé ẹgbọ́n náà láìpẹ́ yìí ni mo bí ọmọ ìfún tífẹ́ yìí fi wá Báyìí ìfẹ́ yẹn ti pọ̀ jù.
pọ̀ tó báyìí.
Nígbà tó wá di pé
Wọn pẹ̀lú.
Ó lọ sáyé tòrò, ìgbà tó lọ sáyé tòrò tó ń ti ayé tòrò yẹn bọ̀, wọ́n wá wọ́n pè mí, wọ́n sọ ẹni tì fún mi. Mo ṣàkọ̀rí pé wọ́n gbé gbanú ọba ẹ̀dú. Ìgbà tó dẹ̀ gbé débẹ̀, bàbá ẹ̀dẹ̀ pè mí páwọn ti wà ní ọgbà ọbẹ̀ ẹ̀dú.
Ìyẹn níjọ́ wo nìyẹn?
Lọ́jọ́ ṣé kò sí lọ bí ọ̀sẹ̀ 2 báyìí.
Ọ̀sẹ̀ 2.
Ẹ̀ páwọn ti wà nù ọbẹ̀.
Ọ̀dọ̀ ọlọ́bọ̀ ọbẹ̀ ẹ̀dú.
Mo dẹ̀ ní ó dáa. Wọ́n dẹ̀ ní dọ́ọ̀nù máa yọjú sáàmúnà mi rí nǹkan fi ṣọ́ọ̀bù mi sílẹ̀ fún pé ó rẹ̀ ní àmọ̀ṣá. Èmi náà tí bá ti ṣe màá wá wò yìí. Tí má dẹ̀ pé wọ́n máa ní kò sí nǹkan kan, ayọ̀ ló wà, ó wà láyọ̀, kò sí nǹkan kan. Gbà tó wá tóbi ìjẹrin ìjarun, ọkàn mi bẹ̀rẹ̀ sí fa lemọ́lemọ́. Mo dẹ̀ pé kò pick call, mo ní bóyá ó sùn. Nígbà tó tún wá di ìjẹta, ọ̀sán ìjẹta, mo pè, mo ní kábúrò ẹ̀ message ẹ̀ pé tó bá jí ó máa rí message mi, pé mo ní kí n gbóhùn ẹ̀ ní o. Ìṣá máa fa ọ̀rọ̀ gùn. Nígbà tó wá di alẹ́ mi, mo ṣe ti ṣọ́ọ̀bù dé, mo wá ṣe, mo ní kí n bọ́ṣọ, kì í ṣe ìyá aṣọ, kí n bọ́ sórí bẹ́ẹ̀dì. Wọ́n kàn pè mí ní pé ìyàwó bàbá ẹ̀ bá pè mí pé wọ́n ní kí n máa bọ̀ pé bọ̀dá àfíìsì tó dákú pẹ̀lú kíní tó ń ṣe wọ́n Kíní ẹ̀rẹ̀ ti ṣe wọ́n.
tó ń ṣe wọ́n yẹn.
Kò wá pé ọbẹ̀ náà wá pé ìyá Destiny bolo wà máa bọ̀. Ìbá dẹ̀ gbéra ń bá débẹ̀.
Ìyẹn ní Níbo lẹ ti lọ bá wọn lálẹ́ ìjẹta yẹn?
Alẹ́ ìjẹta Ilé ọba Ẹ̀dù.
Ṣé bẹ́ẹ̀ gangan ló wà?
Ibẹ̀ ọ̀dọ̀ ọba Ẹ̀dù ló wà.
Tí nǹkan yẹn ti ṣe.
Tí nǹkan tó fi kan yẹn fi kí nǹkan kò ṣe náà, wọ́n ní wọ́n jọ àwọn jọ ṣeré ni. Wọ́n ní ní ọ̀sán ìjẹta yẹn gan, bàbá ẹ̀ ní ó ṣe fàájì fáwọn èèyàn. Bàbá ẹ̀ ní ó sì gẹrun toró ní ṣò lọ́jọ́ Sunday àná.
Bẹ́ẹ̀ ni. So bàbá ẹ̀ náà, dádì ẹ̀ náà wà ní ọ̀dọ̀ bẹ́ẹ̀ níjẹta yẹn náà.
Bàbá ẹ̀ wà Ìgbà tẹ́mi máa fi débẹ̀, bàbá ẹ̀ àtọ̀bẹ̀ Ẹ̀dú, wọ́n ní bàbá ẹ̀, bí bàbá ẹ̀ ṣe sọ̀rọ̀ fẹ́mi o, bàbá ẹ̀ ní ọbẹ̀ Ẹ̀dú lọ sílé Ifẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Pọ́bẹ̀ Ẹ̀dú ò sí ní ilé.
Bẹ́ẹ̀ ni.
Nígbà tí ọbẹ̀ Ẹ̀dú wá dé, pọ́bẹ̀ Ẹ̀dú ṣe ń wọlé, ìyàwó ọbẹ̀ Ẹ̀dú gèétí ìfọbẹ̀ Ẹ̀dú lómi. Làwọn fi lọ pé ọbẹ̀ Ẹ̀dú nínú rúùmù wọn pé kọ́ máa bọ̀, kọ́ tó wá bá àwọn wo Destiny. Ṣe mọ̀ pé tó wáyé pé nǹkan bá ń ṣe, ọbẹ̀ Ẹ̀dú ò lè fi Destiny lẹ̀ kọ́ lọ sílé Ifẹ̀. Wọ́n ṣáwá lọ pé wọ́n nígbà táwọn á pe ọbẹ̀ Ẹ̀dú dé, wọ́n lọ́bẹ̀ Ẹ̀dú wá ní, wọ́n lọ́bẹ̀ Ẹ̀dú dẹ̀ nùyà, ẹ jẹ́ káwọn tún fún ní nǹkan ẹ̀rọ. Wọ́n ní wọ́n fún ní nǹkan ẹ̀rọ yẹn, wọ́n ní kò gbà. Wọ́n lọ́bẹ̀ Ẹ̀dú wá ní dìmọ́ tá a ti fi ọlọ́ hospital wò àbí tá a ti fi tó níbílẹ̀ wò, ẹ jẹ́ ká máa gbé lọ sí hospital. Bàbá ẹ̀ ló dẹ̀ gbà mú nínú mọ́tò dé hospital. Wọ́n fi jọ lọ sí hospital àtọ̀dà Ẹ̀dú. Gbogbo ẹni bàbá ẹ̀ ṣàlàyé fún mi. Gbà tẹ́mi máa fi débẹ̀, mi ìbọn bẹ̀ẹ̀dú mi bá bàbá ẹ̀. Gbà tẹ́mi dẹ̀ wá dé, wọ́n wá dé ṣáà ní báwo ni àti abiyamọ. Wọ́n ṣàṣọ mi pé ó ń fọ́ stage mi. Gbà tó wọ́n yá, mo wá lọ bá ẹ̀gbọ́n ọbẹ̀ Ẹ̀dú, mi ní jẹ́wọ́ fún mi. Ọ̀gá ìṣẹ̀lẹ̀ ní ìyá Destiny kò sí wọn. Gbà tó yá, mo wá ní ọbẹ̀ Ẹ̀dú ẹ̀yí ní tèmi. Destiny ti wà nínú àìsàn yìí tipẹ́, kò ṣe pé àìsàn yẹn ṣẹ̀dẹ̀ lé nìyẹn.
Tí gbogbo wa jọ mọ̀.
Tó bá jẹ́ ipò ọmọ mi ti dákẹ́ ni, kò sí wàhálà. Mo ti rí babaláwo tó sọ fún mi pé nígbà tá a ti lo nǹkan dúdú pé kíní máa ń jágùn ni, ní pé ká lọ ra tablet fún pé tablet yẹn máa kí ẹ̀. Mo ní mo dẹ̀ ṣe kí ni, mo ní mo dẹ̀ gbéra, mo lọ sí àná lógbò fúnra mi, mo mú owó, mo lọ ra tablet yẹn, mo mú fún Frosh ìpè kó gbà. Àdẹ̀lò fún ẹyọ kan lójúmọ́, pé tá a bá ń lò fún ẹyọ kọ̀ọ̀kan lójúmọ́, pé wọ́n máa jẹ́ kí ni ẹ máa cure. Mo ní mo dẹ̀ ní kí Frosh lò fún, ó lò fún lọ́jọ́ yẹn. Nígbà tó díjọ́ kejì tákàmọ́dé, bàbẹ́ ó ní kí ni gbogbo eléyìí, ipò ògùdùdú lòun nígbàgbọ́ pé ó lè gbọ́. Wọ́n sọ tablet yẹn. Mo lọ́bẹ̀ dùn, mo ní ọmọ mi ti wà ní sickness yìí ó ti pẹ́, ẹ ṣàlàyé fún mi, tó bá ti kú ẹ jẹ́ kí n gbọ́. Ọbẹ̀ dídẹ̀ ní Destiny, mi lè parọ́ fún nǹkan tí bàjẹ́. Mo dẹ̀ ní fine. Wọ́n dẹ̀ ní kíyàwó àwọn kan mú mi wọnú ọ̀dọ̀ wọn, àti èmi àtọ́bẹ̀ ẹ̀dọ̀ àtẹ̀gbọ́n, kò sẹ́ni tó fojú kan wọn. Ọbẹ̀ ẹ̀dùn gan sunkún.
Níjẹta.
Èmi ò rí ẹkún lójú babaláwo rí, ọbẹ̀ ẹ̀dùn sunkún nítorí pé ọbẹ̀ ẹ̀dùn wò pé ha, ibi tẹ́nu dé.
Ẹsẹ̀ ò débẹ̀. Gbogbo awuyewuye tá a wá ń gbọ́ níta táwọn èèyàn ń sọ káàkiri orí afẹ́fẹ́ ń sìn ni pé ilé babaláwo ẹ̀ ló kú sí. Màá fẹ́ kẹ́ bá wa yọ̀nànú ẹ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ń sọ yẹn náà, kẹ́ bá wa lè jẹ́ káwọn èèyàn mọ̀ pé bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí o.
Ọmọ mi ò kú sílé babaláwo.
Wọ́n ní babaláwo gbóṣó fún ni tó lò wọ́n láwọn nǹkan tó pọ̀ nígbà tí wọ́n lọ gbé bọ́dì ẹ̀ tán gbé pé ó pa àwọn nǹkan tó ti jẹ, àwọn kan ló jẹ poison ẹ̀. Kí ni nǹkan tẹ́ fẹ́ bá wa sọ sí yẹn?
Ọmọ mi ò jẹ poison o. Ọmọ mi ò dẹ̀ kú sílé babaláwo o. Wọ́n gbé dé hospital, hospital ló kú sí. Àbúrò ẹ̀ àti àǹtí ẹ̀ tí wọ́n jọ lọ gbé ní hospital lánàá, àwọn náà wà ń bí báyìí. Hospital ni wọ́n ti lọ gbé, hospital yẹn náà tó dákẹ́ síbẹ̀ náà ló sùn sí mọ́jú. Ọmọ mi ò kú sílé babaláwo o. Ó kàn jẹ́ yí pé a ti fara ru, a ti di bíi family friend pẹ̀lú àwọn ọbẹ̀ ẹ̀dùn débi pé tá a bá débẹ̀, a ní apartment wa tá a máa ń dé sí òun ni o. Ọ̀rọ̀ mọ́tò tí gbogbo ayé dẹ̀ ń sọ.
Wọ́n ló ra mọ́tò 40 million.
Mọ́tò tó rà, ẹ bá wọn gbà tó ti ń dáwó mọ́tò, ó dáwó mọ́tò ni o, lọ́wọ́ ẹni jèrè tìtẹ́rẹ́ ló dáwó mọ́tò, kò ló ṣólẹ̀ o. Torí ọbẹ̀ ẹ̀dúgán máa ń sọ fún yín pé ìṣẹ̀dá ò gba nǹkan tó le. Ọbẹ̀ ẹ̀dúgán dẹ̀ máa ń jẹ́ kó yé wa yín pé ìṣẹ̀dá ò lo nǹkan dúdú. Gbogbo ibi tẹ́mi náà bá dẹ̀ dé, kò ṣọ̀dọ̀ ọbẹ̀ ẹ̀dú nìkan lèmi láti ń ṣáájò fọmọ mi. Àmọ́ nítorí pé tọbẹ̀ ẹ̀dú pé wọ́n gbèrú sórí, wọ́n máa ń post náà fi rí tọbẹ̀ ẹ̀dú wí o. Adé kí lórúkọ ẹ̀ ṣe ń jẹ́ Ìlòbí lórí sickness yìí. Adéọ̀dọ̀ bàbá kan báyìí tí wọ́n kú, bàbá yẹn wà lójú odò báyìí, bàbá ńlá adébẹ̀. Àtúndọ̀dọ̀ wòlíì kan báyìí, àìmọye wòlíì kò wá mọ́ ká gbé travel lọ lóríṣiríṣiríṣiríṣi bá a ṣe ń gbé kiri lórí sickness yẹn. Ìgbà míì tẹ́ everybody ẹ̀yin fans ẹ̀ bá rí lórí stage tẹ́ máa ń sọ pé dọ̀ ipò yóò gbọ́jà ni kò gbọ́jà, sickness yẹn ni o. Gbogbo bàtẹ́ ẹ̀yin fans ẹ̀ tẹ́ rí lórí stage tẹ́ rò ipò dọ̀ pé ó lè sickness yẹn ni o.
Ṣé àbí ó mu drug ni ó bí nǹkan yẹn?
Kò mú drug o, ọmọ mi ò mú drug o. Àmọ́ ṣá, sickness tó wà lára ẹ̀ nígbà tẹ́mi fẹ́ bọ́ kò lè gbé lọ ló ṣe pọ̀.
Ẹ ṣe àdúpẹ́ mà, ẹ ṣe ẹ̀kọ́ àtẹ̀mọ́ra.
Ọdún á jìnnà síra.
Àmín.
Lágbára Ọlọ́run, Ọlọ́run á bá wa dúró tì yín.
Àmín.
Ẹ ṣe, àdúpẹ́.